Ẹ lè fèmí trend o, ẹ lè fẹ̀mí trend o. Àbúrò ẹni tó lóun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni o. Ẹ má Fèmí kọ́rọ̀ sọ o. Aáyán tó já para sí kan, ó fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò ni o. Ọ̀rọ̀ ọjọ́ mi ni ẹ má jẹ́ ẹ lọ́nà. Ẹ lè fèmí trend o, ẹ lè fẹ̀mí trend o. Àbúrò ẹni tó lóun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni o. Ẹ má Fèmí kọ́rọ̀ sọ o. Aáyán tó já para sí kan, ó fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò ni o. Ọ̀rọ̀ ọjọ́ mi ni ẹ má jẹ́ ẹ lọ́nà. Ẹ lè fèmí trend o, ẹ lè fẹ̀mí trend o. Àbúrò ẹni tó lóun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni o. Ẹ má Fèmí kọ́rọ̀ sọ o. Aáyán tó já para sí kan, ó fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò ni o. Ọ̀rọ̀ ọjọ́ mi ni ẹ má jẹ́ ẹ lọ́nà.